Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ó ti tẹ ọkùnrin ìjọ pásítọ̀ ìjọ Rìdíìmù kan tí wọ́n lòun ló ń kó ìbọn fún àwọn adigunjalè lágbègbè Ọbalẹ́ndé ní ìlú Ìjẹ̀bú, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn. Èèyàn pásítọ̀ Ọlá Ọláyọdé, ẹni ọdún 35, 45 years of age, tó sì jẹ́ pé ọkùnrin fìjìláńtì kan tí wọ́n sọ pé òun ló máa ń kó ìbọn fún láti fi jalè, èèyàn owó ní kókó Akeem John, ẹni ọdún 36, ìní ọwọ́ tẹ̀ tí àṣírí ẹ̀ fi tú. Ojú ọ̀nà márosẹ̀ Benin sí Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn la gbọ́ pé ọwọ́ ti tẹ àwọn afurasí náà lásìkò tí wọ́n lọ dá àwọn èèyàn lọ́nà, tó sì jẹ́ pé igbákejì ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kan ló ṣíwájú àwọn ọlọ́pàá tí wọ́n lọ kojú àwọn afurasí náà ní ìlú Ìjẹ̀bú Òde. Nígbà tí ọwọ́ tẹ owó ní kókó Akeem John, ìní àwọn ọlọ́pàá ní òun ló máa ń jalè ní gbogbo àgbègbè Ọbalẹ́ndé ní ìlú Ìjẹ̀bú, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n nígbà tí owó ní kókó tó ń sọ̀rọ̀, ilẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé òun kì í ṣolè o, ó ní fìjìláńtì lòun. Kódà ó ní gbogbo àwọn ọlọ́pàá ní ìlú Ìjẹ̀bú ni wọ́n mọ òun, tó sì ní nítorí pé òun gbé ẹnìkan lọ lógànjọ́ òru tí wọ́n bá ìbọn àtọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn nínú mọ́tò wọn àti nílé òun ni ló jẹ́ kí wọ́n máa pè òun ní adigunjalè. Ṣùgbọ́n oní pásítọ̀ Ọlá Ọláyọdé ti ìjọ Rìdíìmù ni ló ta àwọn ìbọn náà fóun nítorí pé ọlọ́pàá ni ló jẹ́ tẹ́lẹ̀. Nígbà tó ń ná sọ̀rọ̀, pásítọ̀ Ọlá Ọláyọdé tó ní igbákejì pásítọ̀ lòún jẹ́ nínú ìjọ Rìdíìmù tẹ́lẹ̀, àti pé nínú pàgọ́ ìjọ Rìdíìmù tí wọ́n parí lóṣù kẹjọ ni wọ́n ti sọ òun di pásítọ̀. Ó ní ọlọ́pàá ni lòun ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé òun di pásítọ̀ nínú ìjọ Rìdíìmù, tó sì ní àwọn àbọn tóun ti ní lásìkò tóun ṣiṣẹ́ ọlọ́pàá ni òun tà fún Akeem owó ní kókó tó jẹ́ fìjìláńtẹ́. Ṣùgbọ́n tó ní àṣìṣe tóun ṣe ni pé nígbà tóun fẹ́ ta ìbọn náà fún Akeem owó ní kókó, ó ló yẹ kóun fi tó àwọn ọlọ́pàá létí, tó sì lóun kì í ṣe olè. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sì yarí o, wọ́n ní pásítọ̀ Ọlá Ọláyọdé tìjọ Rìdíìmù àti Owóladé owó ní kókó Akeem John tó jẹ́ fìjìláńtẹ́, wọ́n ní olè làwọn méjèèjì, àti wípé àwọn yóò fojú wọn ba ilé ẹjọ́ láti lè gba ìdájọ́ tó yẹ.